A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìjọba ìpínlẹ̀ Èkìtì náà ti wọ́gi lé ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè fún àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ láti jẹ́lé-ó-sinmi, kindergarten, nursery, primary àti secondary ní gbogbo iléèwé ìjọba àti aládàáni jákèjádò ìpínlẹ̀. Ìgbésẹ̀ yìí ni wọ́n ń retí kí ó fẹsẹ̀ múlẹ̀ ní sáà ètò ẹ̀kọ́ tuntun fún ọdún 2025 sí 2026, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àfihàn rẹ̀ nínú àtẹ̀jáde láti ọ́fíìsì Permanent Secretary ní Mínísítírì Ètò Ẹ̀kọ́, Ọ̀gbẹ́ni Mike Ọmọláyọ̀. Ìgbésẹ̀ òfin tuntun yìí wáyé láti fi ṣe àdínkù àjàgà owó lọ́rùn òbí kí ó sì dẹ́kun afẹ́fẹ́yẹ̀yẹ̀ tí kò nídìí. Àtẹ̀jáde ọ̀hún fi kún un wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì ṣì dúró lórí àgbéyẹ̀wò ìwé kíkà ẹlẹ́ẹ̀kan lọ́dún 6 fún akẹ́kọ̀ọ́ primary, nígbà tí wọ́n yí ti secondary padà kúrò ní ẹ̀ẹ̀kan lọ́dún 3 bọ́ sí ẹ̀ẹ̀kan lọ́dún 4. Wọ́n fi kún un wípé kí àwọn òbí àti alágbàtọ́ ṣe àkíyèsí wípé ìwé kíkà tí ẹ̀gbọ́n bá lò ṣì wúlò fún àbúrò níwọ̀nba ìgbà tí ìwé ọ̀hún bá ṣì dára. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde wípé wọ́n ti wọ́gi lé ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè fún iléèwé jẹ́lé-ó-sinmi nìkan, nursery àti kindergarten ní iléèwé ìjọba àti aládàáni. Permanent Secretary láti ẹ̀ka ètò ẹ̀kọ́, Mak Jimoh ni ó ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde àná. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí ṣe pàtàkì látàrí awuyewuye tí ó jẹyọ lórí àjàgà owó tí wọ́n gbé lé òbí àti ìfàkókòṣòfò lásìkò ayẹyẹ. Ìjọba wá ṣe ìkìlọ̀ wípé iléèwé tí wọ́n bá ká tó ń tàpá sí àṣẹ yìí yóò fi ojú winá òfin. Lára ìjìyà ẹ̀ṣẹ̀ ní owó ìtanràn tàbí kí wọ́n gba láísẹ̀nsì wọn. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ni ó kọ́kọ́ gbé ìgbésẹ̀ yìí. Láti ìgbà náà ni ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ náà ti ń tẹ̀lé e. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti ṣàlàyé ìdí tí kò fi gbà fún àwọn tí wọ́n ń tì í gbọ̀ngbọ̀n kí ó tako ìkéde ìlú ò fararọ tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe, bí ó ti ní ìpinnu òun wáyé pẹ̀lú èròńgbà àti ní ìṣèjọba àlàáfíà, ìbàlẹ̀ ọkàn àti ìlọsíwájú ará ìlú. Fubara sọ èyí lánàá nínú ọ̀rọ̀ tí ó bá gbogbo ìpínlẹ̀ sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán nígbà tí ó padà sí ilé ìjọba lẹ́yìn tí gbèdéke oṣù 6 rẹ̀ tẹnubẹ́po. Gómìnà àti igbákejì rẹ̀, Ọ̀jọ̀gbọ́n Ngozi Odu, àti olórí òṣìṣẹ́ ilé ìjọba Edison Ehie dé sí pápákọ̀ òfurufú Omagwa lẹ́yìn ọjọ́ kejì tí Ààrẹ Tinubu wọ́gi lé ìkéde ìlú ò fararọ. Níbi ó ti ń bá ìpínlẹ̀ sọ̀rọ̀ ní Fubara ti ṣe àpèjúwe àkókò ìkéde ìlú ò fararọ yìí ní àkókò ìpèníjà ńlá, ṣùgbọ́n òun fi tọkàntọkàn tẹ̀lé gbogbo ìlànà kí ààyè lè wà fún àlàáfíà láti jọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjà èmi jù ọ́ ìwọ ò jù mí, supremacy battle, tún ti ń rúgbòó bọ̀ láàrin ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí Àtáọ̀jà ìlú Òṣogbo Ọba Jimoh Oyetunji àti Olúwòó ilẹ̀ Ìwó Ọba Abdulrasheed Akànbí ṣe jọ ń du ẹní di ipò kẹrin mú láàrin àwọn ọba ìpínlẹ̀. Fàákájàá yìí ti fọ́n kọjá ààfin, ó ti dórí ẹ̀rọ ayélujára pẹ̀lú bí àwọn alátìlẹyìn àwọn ọba méjèèjì ṣe gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ láti gbè lẹ́yìn ọba wọn. Àwọn alátìlẹyìn Àtáọ̀jà ṣe àríyànjiyàn wípé àpèrè ìlú Òṣogbo gẹ́gẹ́ bí ìtàn ga ju ti Olúwòó lọ, bẹ́ẹ̀ làwọn tí Olúwòó náà ní ti Olúwòó ní agbára ju ti Àtáọ̀jà lọ. Èyí tí wàá yọrí sí ìtàbùkù àti ọ̀rọ̀ òdì tí ó ti dá fàákájàá sílẹ̀. Awuyewuye tuntun yìí bẹ́ sílẹ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ tí ó wáyé ní Ifásitì Ọ̀ṣun láti fi sàmì ayẹyẹ ọdún 15 ìgbàdé Àtáọ̀jà. Níbẹ̀ ni ó tún ti rú fàákájàá yìí síta bí ó ti yarí wípé àpèrè Àtáọ̀jà ni ó ṣe ipò kẹrin láàrin ìgbìmọ̀ ọba. Ó ní wọ́n ṣe àṣìṣe àti gbé e fún Olúwòó ní ìgbà ayé aṣíwájú rẹ̀ Ọba Iyíọlá Mátànmí Kẹta. Ọba Oyètúnjí ṣàlàyé wípé òun kò bá ọba kankan jà, òun kàn fẹ́ẹ́ fìdí òtítọ́ múlẹ̀ ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Olùdíje du ipò ààrẹ níbi ìdìbò ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP), Senator Rabiu Musa Kwankwaso ti sọ àwọn gbèdéke terms and conditions tí ó lè mú un darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Níbi Kwankwaso ti ń bá ọ̀pọ̀ èrò sọ̀rọ̀ ní ilé rẹ̀ tí ó wà ní Kano ni ó ti ní gbogbo ẹgbẹ́ òṣèlú tí òun bá máa darapọ̀ mọ́ gbọ́dọ̀ ní ìfẹ́ àti ìgbésẹ̀ ẹgbẹ́ rẹ̀ lọ́kàn. Gómìnà àná tí ó sìn fún sáà méjì ní ìpínlẹ̀ Kánò ṣe ìrántí bí wọ́n ti kówó lé ẹgbẹ́ ṣùgbọ́n tí wọ́n padà sọ wọ́n di aṣọ àlòpatì, use and dump. Gẹ́gẹ́ bí àlàyé rẹ̀, ó ní gbogbo àwọn tó ń pè wọ́n láti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, àwọn ti gbà láti darapọ̀ ṣùgbọ́n lórí àdéhùn wípé wọ́n gbọ́dọ̀ dáàbò bo ẹgbẹ́ wọn kí wọ́n sì tún bu ọ̀wọ̀ fún ẹgbẹ́ wọn títí kan ẹgbẹ́ Kwankwasiyya Movement. Ó ní àwọn ní olùdíje fún ipò gómìnà, sẹ́nẹ́tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn sì ti ṣetán àti darapọ̀ mọ́ APC pẹ̀lú àdéhùn tó le nítorí àwọn kò ní í fi ààyè gba kí ẹnikẹ́ni láti tún sọ wọ́n di aṣọ àlòpatì. Kwankwaso ní àwọn wà lára àwọn tí wọ́n jọ pilẹ̀ APC tí àwọn sì fi ara da oríṣiríṣiì ìtàbùkù láti ọ̀dọ̀ àwọn agbófinró lórí bí wọ́n ṣe ń tako ìṣèjọba ìgbà náà. Pẹ̀lú gbogbo ìyà, nígbà tí ẹgbẹ́ gbàjọba tán, wọ́n kọ̀ láti mọ rírì ìfaradà wọn nítorí àwọn kò wá láti ẹgbẹ́ tí wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Àwọn ò kánjú àti fi NNPP sílẹ̀ nítorí àwọn ní ìfọ̀kànbalẹ̀ ṣùgbọ́n ẹní bá fẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wọn gbọ́dọ̀ ṣèlérí àti má kọjú wọn sóòrùn alẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìkíni kú oríire ránṣẹ́ sí àgbà olórin Innocent Ujah Idibia tí gbogbo ènìyàn mọ̀ sí 2Face tàbí 2Baba fún ọjọ́ ìbí 50 ọdún. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ní ààrẹ ti mọ rírì ìgbìyànjú rẹ̀ ní ẹ̀ka orin bí ó ti gbóríyìn fún okun àti agbára rẹ̀. Ó lé ní 20 ọdún tí 2Baba ti ń forin dá orílẹ̀-èdè, ìran àti àgbáyé lárayá. Orin rẹ̀ African Queen jẹ́ mánigbàgbé tí ó ṣe àfihàn ẹwà Áfíríkà sí àgbáyé láti fi Nàìjíríà sí ìpele iwájú nínú ìwé atọ́ka Global Entertainment Map, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ. Ààrẹ wá gbà á ládùúrà wípé iwájú tó kọjú sí kò ní bàjẹ́, ọjọ́ iwájú rẹ̀ yóò túbọ̀ dára sí i nínú ọlá, ìbàlẹ̀ ọkàn àti ìlera pípé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìpòrúru ọkàn ti bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn tí àwọn agbébọn tí ẹnikẹ́ni kò lè ṣe ìdánimọ̀ wọn ṣekú pa àlùfáà ìjọ Àgùdà Ẹni Ọ̀wọ̀ Matthew Enya nípa ìyà. Ìṣẹ̀lẹ̀ aburú yìí wáyé nírọ̀lẹ́ àná ní ojúnà Ehar ní ìjọba ìbílẹ̀ Nsukka. Ìròyìn tí ó kọ́kọ́ jẹ jáde sọ wípé àwọn ajínigbé tí ó ṣe ìkọlù sí olùṣọ́-àgùntàn lẹ́nu ìrìnàjò ni ó ṣekú pa á. Àfihàn kan tí ó gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní lójú-ẹsẹ̀ tí àwọn agbébọn yìí ṣínà ìbọn bolẹ̀ sí ara ọkọ̀ ní Ẹni Ọ̀wọ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra bí wọ́n ti jí àwọn mìíràn gbé. Ṣùgbọ́n orísun ìròyìn láti ìlú sọ fún akọ̀ròyìn lówùúrọ̀ òní wípé ìṣekúpa yìí jọ ìgbà tí wọ́n ní lọ́kàn wá. Orísun mìíràn ṣàlàyé wípé àlùfáà ń wa ọkọ̀ọ rẹ̀ lọ jẹ́ẹ́jẹ́ lóun nìkan kí wọ́n tó fi agídí dá a dúró pẹ̀lú ọkọ̀ alùpùpù, yìnbọn sí i ní ọ̀pọ̀ ìgbà. Wọ́n ní bí wọ́n ṣe yìnbọn sí i ni wọ́n tún fi ìbọn jó táyà ọkọ̀ọ rẹ̀ kí ọkọ̀ yìí bàa lè dúró. Fún ìdí èyí, ìṣẹ̀lẹ̀ yìí kò jọ ti ajínigbé. Olóògbé olùṣọ́-àgùntàn yìí wá láti Ugbaike ní ìlú Enugu, ìjọba ìbílẹ̀ Àríwá Igbo-Eze. Káńsélọ̀ ìjọ Àgùdà Dáúsìsì ti Nsukka, Ẹni Ọ̀wọ̀ Cajetan Iyidabi fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde bí wọ́n ti fi ìbànújẹ́ wọn hàn lórí ìṣẹ̀lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Lánàá ni Ààrẹ Bọ́lá Tinubu ṣe àbẹ̀wò sí ilé olóògbé ààrẹ àná Muhammadu Buhari bí ó ti fi dá ìdílé rẹ̀ lójú wípé òun yóò tẹ̀síwájú àti máa ṣe ìgbélárugẹ iṣẹ́ àṣelẹ̀ olóògbé adarí. Opó Buhari Aisha àti ọmọkùnrin rẹ̀ Yusuf pẹ̀lú àwọn ẹbí yòókù ni wọ́n gba àlejò Tinubu. Nígbà tí ó ń sọ̀rọ̀ nílé olóògbé, Ààrẹ Tinubu ní ẹbí Buhari kò dá wà, àwọn wá láti wáá fi dá wọn lójú wípé.
Àwọn pín nínú ìrora àti ìbànújẹ́ wọn, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n pàdánù nípa ti ara, wọn kò pàdánù nípa ti ẹ̀mí. Ẹ̀mí tí ó sì fi sílẹ̀ jẹ́ ẹ̀mí iṣẹ́ takuntakun, ìfẹ́ sí orílẹ̀-èdè àti òtítọ́. Pẹ̀lú ọkàn wíwú ni Aisha náà fi dá a lóhùn bí ó ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ àti ìṣèjọba rẹ̀ fún àtìlẹ́yìn wọn sí ìdílé rẹ̀. Ó ní àbẹ̀wò yìí mú wọn lára yá. Bákan náà ni ó fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ààrẹ lẹ́ẹ̀kan sí i pẹ̀lú obìnrin àkọ́kọ́ àti aya igbákejì ààrẹ fún bí wọ́n ti dúró ti ìdílé rẹ̀. Aisha ní olóògbé ọkọ rẹ̀ dúró fún òtítọ́, ìwà ọmọlúwàbí àti ìdájọ́ òdodo. Ó wáá rọ ọmọ Nàìjíríà kí wọ́n fi ọkọ rẹ̀ kọ́ṣe. Ó gbà á ládùúrà kí àlàáfíà jọba fún ìṣọ̀kan orílẹ̀-èdè àti fún Ààrẹ Tinubu láti lè tẹ̀síwájú nínú ipa tí ọkọ rẹ̀ fi lélẹ̀. Lára àwọn tí ó kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú Ààrẹ Tinubu lọ ilé Buhari la ti rí ààrẹ ilé-ìgbìmọ̀ Godswill Akpabio, agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas àti ọ̀pọ̀ àwọn gómìnà ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ààrẹ ìjẹta Goodluck Jonathan ti ní àwọn gbọ́dọ̀ fi ìbò júwe ọ̀nà ilé fún adarí tí ó bá kọ̀ láti ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ bí ètò ìdìbò tó yanrantí bá wáyé. Jonathan ṣe àpèjúwe màgòmágó níbi ètò ìdìbò gẹ́gẹ́ bí ìṣòro tí ó ṣe gbòógì jùlọ fún ìjọba tiwantiwa ní ilẹ̀ Áfíríkà, àyàfi bí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn bá jọ parapọ̀ láti ronú jinlẹ̀ kí wọ́n sì ṣe àtúnṣe ìjọba tiwantiwa kí ó tó wó palẹ̀ tán ní Áfíríkà. Jonathan sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìpàdé àpérò ọlọ́dọọdún Goodluck Jonathan Foundation (GIF) ti ọdún 2025 tí ó wáyé ní ìlú Accra, orílẹ̀-èdè Ghana. Nínú àtẹ̀jáde òní ní òṣìṣẹ́ ìròyìn ní GIF Wealth Dixon Ominabo ti ní Jonathan sọ wípé bí ìjọba tiwantiwa bá kọ̀ àti bá ọkàn ará ìlú pàdé, ó lè fi ààyè gba ìlàkàkà àti ṣí ilẹ̀kùn tipátipá fún ìṣèjọba apàṣẹ-wàá (authoritarianism). Ó fi kún un wípé àwọn adarí gbọ́dọ̀ fi ara wọn jìn fún irúfẹ́ ìjọba tiwantiwa tí yóò fi ọkàn ọjọ́ ọ̀la balẹ̀ fún àwọn ọmọdé níbi tí ohùn wọn ti ṣe pàtàkì. Bákan náà ni ó sọ̀rọ̀ lórí kí àwọn ọ̀dọ́ náà máa kópa nínú ìṣèjọba, ṣùgbọ́n wọ́n nílò ọgbọ́n àti ìrírí àwọn àgbà láti lè tọ́ wọn sọ́nà. Lára àwọn tí wọ́n wà níbi ìpàdé àpérò yìí la ti rí Ààrẹ Ghana John Dramani Mahama pẹ̀lú ààrẹ ìjẹta fún orílẹ̀-èdè Nàìjíríà Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ pẹ̀lú àwọn adarí mìíràn àti aṣòfin bí wọ́n ti jọ pa ohùn pọ̀ pè fún ìrònújinlẹ̀ lórí ìṣèjọba tiwantiwa ní ilẹ̀ Áfíríkà fún ìdàgbàsókè ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.